Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Àwọn ọmọ Nàìjíríà ti bínú kọminú sọ fún àwọn gómìnà wípé kí àwọn náà bẹ̀rẹ̀ sí ní máa fi iṣẹ́ sílẹ̀ o gẹ́gẹ́ bí gómìnà lẹ́yìn tó bá pé ọdún 50 níye. Lọ́wọ́ kan náà, ìròyìn tí ti fi hàn wípé àwọn ajínigbé lẹ́yìn tó jí kọmíṣánná gbé ni wọ́n ti fi sílẹ̀ báyìí. Ìròyìn tún ṣe àfihàn rẹ̀ wípé àwọn ọmọ ogun sójà kan ni wọ́n ṣe ìkọlù tí wọ́n sì lu àwọn ọlọ́pàá kan ní àlùbami. Bákan náà, àwọn ọlọ́pàá ti ké sí àwọn ọmọ Nàìjíríà láti bẹ̀rẹ̀ sí ní gbógun ti ìwà tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí nípa gbígbé ẹ̀rọ ìkálẹ̀ sí gbogbo àwọn ilé wọn. Nínú ìròyìn míì ni a tún rí gbọ́ wípé àwọn ISWAP, ìyẹn ẹṣu kọ́kọ́, ni olórí wọn ti ṣetán báyìí láti mú arábìnrin kan léyìí tí wọ́n jí gbé ṣe aya. Láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀. Ẹ má tún gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ló ní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ kọ sílẹ̀ o, ẹ tẹ̀ ẹ́ sórí aago yín, ẹ pè wá, ẹ̀rọ ìpolówó ọjà gan lẹ́ẹ̀ láǹfààní láti já sí o. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ọmọ Nàìjíríà tínú bí ni wọ́n ti bínú báyìí lórí ọ̀rọ̀ kan èyí tí àwọn gómìnà Nàìjíríà ń sọ wípé níṣe ni kí àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí lẹ́yìn tó bá ti tó 50 ọdún kí wọ́n máa fi iṣẹ́ sílẹ̀ o. Ní báyìí, àwọn ọmọ Nàìjíríà ọ̀hún ni wọ́n ti wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà nípa sísọ fún àwọn gómìnà náà wípé kí àwọn náà bẹ̀rẹ̀ sí ní máa kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn ìgbà táwọn náà bá ti pé 50 ọdún. Níṣe ni ìròyìn ọ̀hún tẹ̀ wájú tó sì ń fi ìbínú èyí tí àwọn ọmọ Nàìjíríà ọ̀hún fi hàn wípé ọ̀rọ̀ èyí tí àwọn gómìnà ọ̀hún sọ léyìí tó wà ní gbogbo ìpínlẹ̀ ìpínlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn ìpínlẹ̀ 36 léyìí tó wà nílẹ̀ yìí, wípé ọ̀rọ̀ ọ̀hún ló jẹ́ ọ̀rọ̀ burúkú tó yẹ pé kò ṣeé gbọ́ létí. Wọ́n tẹ̀wájú wípé ọ̀rọ̀ ọ̀hún ni kò yẹ kí àwọn gómìnà máa sọ lẹ́yìn ìgbà táwọn gan mọ̀ wípé nǹkan ò ṣẹnu re lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó pé ìyàgbéta tó ń ti ìbéèrè yìí tó béèrè lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari yẹn gan ló jẹ́ ọ̀rọ̀ èyí tí kò yẹ kó béèrè o. Ẹnìkan tó jẹ́ agbẹjọ́rò lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó tún jẹ́ sáàni, ìyẹn Mike Ozekhome, òun ló kọ́ sọ̀rọ̀ tó sì sọ wípé ìròyìn ọ̀hún pẹ̀lú ọ̀rọ̀ èyí tí àwọn tí ó jẹ́ gómìnà ọ̀hún sọ síta ló jẹ́ ìwà tó fi hàn wípé wọn kò ní ìtara àwọn ọmọnìyàn lára. Ó tẹ̀wájú wípé ọ̀rọ̀ ọ̀hún gan ó jẹ́ ọ̀rọ̀ tó fi hàn wípé wọn kò mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú bóyá àwọn èèyàn níṣẹ́ àbí wọn kò ní. Ó pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ni wọn kò níṣẹ́ tó sì jẹ́ wípé ebi ló ń pa wọ́n lójoojúmọ́. Ó pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà lẹ́yìn tó ti pé 50 ọdún ọ̀hún tí wọ́n bá fiṣẹ́ sílẹ̀, kò sóhun tó fi hàn wípé dandan gbọ̀n wọn yóò rí owó lẹ́yìn tí wọn yóò fi tọ́jú ara wọn. Ó tẹ̀wájú wípé bí àwọn àánú 50 ọdún bá bẹ̀rẹ̀ sí ní máa fi iṣẹ́ sílẹ̀, yóò ṣe àkóbá ńláǹlà fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ajé lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọ̀rọ̀ ọ̀hún ló tún wá ṣe àfihàn ẹ̀ wípé kódà àwọn gómìnà ọ̀hún tún sọ fún ààrẹ Buhari wípé ẹnikẹ́ni tó bá ti ń gbà kọjá ₦30,000, ìyẹn owó tó kéré jùlọ lówó oṣù, ni ó yẹ kí ó máa san àwọn owó kọ̀ọ̀kan lórí owó náà. Wọ́n wá tẹ̀wájú wípé ṣe rí ₦30,000 ọ̀hún ni kò kí ń ṣe owó léyìí tó yẹ kí ọmọ èèyàn máa gbà gẹ́gẹ́ bí owó lórílẹ̀‐èdè yìí, nígbà tó yẹ pé ₦30,000 ọ̀hún gan kò lè ra báàgì àpò kan. Àwọn kan tí a ti mọ̀ sí ẹgbẹ́ Huriwa, àwọn náà tún sọ̀rọ̀ níbi tó ti sọ wípé ọ̀rọ̀ tí àwọn gómìnà ọ̀hún sọ òun gan ló tako òfin torílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ọdún 1999. Wọ́n pé àwọn kò mọ̀ wípé àwọn gómìnà orílẹ̀-èdè Nàìjíríà wọ́n lè máa sọ irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Wọ́n ní pé ní ìgbà tó jẹ́ wípé àwọn gómìnà ọ̀hún ló jẹ́ wípé wọ́n ti fọwọ́ kọ́ ohun tó ní ṣe pẹ̀lú ìwà àjẹbánu lórílẹ̀-èdè yìí. Ó pé tí ìwà àjẹbánu ò bá dúró déédéé, tó sì jẹ́ wípé àwọn ọlọ́pàá wọn kò rí nǹkan kan ṣe sí, kò yẹ kí wọ́n máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó ọ̀hún. Wọ́n tẹ̀wájú Wípé ṣe rí ọ̀rọ̀ náà, ó yẹ kí àwọn tí ó jẹ́ aṣòfin tòun ti àwọn tó wà nípò gẹ́gẹ́ bí gómìnà kí àwọn náà bẹ̀rẹ̀ sí ní máa fi ipò sílẹ̀ bí wọ́n bá ti pé 50 ọdún. Lọ́wọ́ kan náà, nínú ìròyìn míì, àwọn agbébọn ni wọ́n ti fi kọmíṣánná ti ìpínlẹ̀ Nasarawa sílẹ̀ báyìí o lẹ́yìn tí wọ́n ti jí gbé. Ìròyìn ti ṣe àfihàn rẹ̀ wípé ẹni tí ń ṣe kọmíṣánná lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti àṣà ní ìpínlẹ̀ Nasarawa, ìyẹn Yakubu Lawal, òun ni orí ti kó yọ báyìí lọ́wọ́ àwọn ajínigbé lẹ́yìn tí wọ́n jí gbé lọ ní ọjọ́ Ajé ní ọ̀sẹ̀ yìí. Ìròyìn ọ̀hún ṣe àfihàn wípé Yakubu ọ̀hún ni wọ́n ṣàdédé jí gbé ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ yìí ní iwájú ilé rẹ̀ ní déédéé ọwọ́ alẹ́. A gbọ́ wípé láti ìgbà náà ni àwọn ajínigbé ọ̀hún ti bẹ̀rẹ̀ sí ní máa béèrè fún owó èyí tó tó owó, ṣùgbọ́n ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ti fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé lóòótọ́ ni àwọn ti gba ẹni tí ń ṣe kọmíṣánná náà padà. Orúkọ ẹni tí ń ṣe agbẹnusọ ọ̀hún, òun náà ni Rahman Nansel, ni ó ti fìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé níṣe ni àwọn kọlu àwọn agbébọn ọ̀hún níbi ibùba wọn lẹ́yìn ìgbà tí àwọn gbọ́ wípé wọ́n wà ní agbègbè kan tó ń pè ní Tàwágálí, tí àwọn sì ya wọbẹ̀, èyí tí àwọn sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. Ó ní pé lẹ́yìn ọ̀rẹyìn àwọn agbébọn ọ̀hún sá kíjokíjo fún ẹ̀mí ara wọn níbi tí àwọn ti rí kọmíṣánná ọ̀hún gbà padà wálé. Àwọn tó jẹ́ ọmọ ológun kan ni wọ́n ti ṣe ìkọlù sí àwọn ọlọ́pàá kan lẹ́yìn tí ọlọ́pàá ọ̀hún gba ọ̀kadà lọ́wọ́ ìkan lára wọn. Ìròyìn ṣe àfihàn wípé lẹ́yìn ìgbà tí gómìnà ìpínlẹ̀ Èkó ti gbégidí kí àwọn ọ̀kadà máa kọjá ní àwọn agbègbè kan ló ti jẹ́ wípé ọmọ ológun kan ní ọwọ́ ti bà ní ìgbà tí ó ń wa ọ̀kadà ní àwọn agbègbè náà. Ìròyìn ṣe àfihàn wípé àwọn ọlọ́pàá kan ni wọ́n ṣàdédé dá dúró tó sì gba ọ̀kadà rẹ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa pe àwọn tí ó jẹ́ ọ̀gá wọn láti wá gbé ọ̀kadà ọ̀hún. Lẹ́yìn ọ̀rẹyìn, a rí gbọ́ wípé àwọn kan tí ó jẹ́ ọmọ ológun ni wọ́n ṣàdédé wá tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lu àwọn ọlọ́pàá ọ̀hún tí wọ́n sì ṣe wọ́n léṣe. A gbọ́ wípé ọ̀kan lára àwọn tó ṣe léṣe náà ni ìǹspẹ́kítọ̀ méjì pẹ̀lú kọ́sítébù kan. Wọ́n ní pé lẹ́yìn ọ̀rẹyìn, àwọn ọlọ́pàá àwọn tó jẹ́ ọlọ́kadà ọ̀hún tí wọ́n sì jẹ́ ológun ni wọ́n gba ọ̀kadà náà padà tí wọ́n sì sá lọ. Ìròyìn tẹ̀wájú wípé kété tí àwọn ọmọ ológun ọ̀hún rí wípé níṣe ni àwọn ọlọ́pàá ọ̀hún ti pọ̀ sí lẹ́yìn tí wọ́n ti rí pé àwọn kan ti pe àwọn ọlọ́pàá náà ni wọ́n sá tí wọ́n sì wọ iléeṣẹ́ ológun wọn lọ. Ìgbà tí ìròyìn ọ̀hún ní wípé ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà, tó sì sọ wípé àwọn ti sọ fún àwọn tí ó jẹ́ ọ̀gá tí àwọn ológun náà, ìyẹn Benjamin Hundeyin, wípé àwọn yóò wípé kí wọ́n tètè wá nǹkan ṣe sí i. Ṣùgbọ́n lọ́wọ́ kan náà, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun náà ní apá abẹ, ìyẹn Ọ̀làníyàn Ọ̀ṣọ́bà, ní pé òun ò tí ì gbọ́ nǹkan kan nípa ọ̀rọ̀ náà, wípé àwọn yóò ṣe ìwádìí èyí tó tọ́ àti èyí tó yẹ. Iléeṣẹ́ ọlọ́pàá ti rọ àwọn ọmọ Nàìjíríà láti máa lo ẹ̀rọ ìkálẹ̀ láti gbógun ti ohun tó ní ṣe pẹ̀lú ìwà tó ní ṣe pẹ̀lú ìjagungbàjalè àtàwọn nǹkan míì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Lórí bí ìjagunjalè tó ṣe ń lọ púpọ̀ tó sì ń lọ sókè lórílẹ̀‐èdè yìí àti ìgbésùnmọ̀mí tí ṣe ń lọ sókè ló ti jẹ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ti ń kọ̀mínú tó sì ti ń gba àwọn ọmọ Nàìjíríà nímọ̀ràn láti lọ fi ẹ̀rọ ìkálẹ̀ sí ilé wọn àti ibi iṣẹ́ wọn gbogbo. Ìròyìn ọ̀hún ni ó jáde láti ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá tí ìpínlẹ̀ Ebonyi, ìyẹn arábìnrin Chris Anyanwu, níbi tó ti ń sọ wípé yóò dáa kí àwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní máa lo ẹ̀rọ ìkálẹ̀ láti máa rí wípé wọ́n dáàbò bo nǹkan wọn. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé iléeṣẹ́ ọ̀hún sọ wípé àwọn ríbi ṣe iṣẹ́ kan tí àwọn sì fi ọwọ́ ṣìkún òfin mú àwọn olè bíi méjì kan léyìí tó jẹ́ wípé wọ́n lọ jalè ní ìpínlẹ̀ Ebonyi. Wọ́n pé àwọn olè ọ̀hún ni wọ́n ti kọ́kọ́ ja ẹnìkan tí ń ṣiṣẹ́ POS lólè pẹ̀lú àwọn kan tó jẹ́ wọ́n fẹ́ lọ gba owó lẹ́nu ATM tí wọ́n sì gba ọ̀pọ̀lọpọ̀ owó lọ́wọ́ wọn ní agbègbè Abakaliki. Ìròyìn ọ̀hún àtẹ̀wájú wípé lẹ́yìn ọ̀rẹyìn ní àwọn rí wọn ní ìgbà tí ó jẹ́ wípé ẹ̀rọ ìkálẹ̀ kan ti ká wọn sílẹ̀ níbi tí wọ́n ti lọ jalè níbì kan, tó sì jẹ́ wípé lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn fi ọwọ́ ṣìkún òfin mú wọn. Iléeṣẹ́ ọ̀hún wọ́n ń rọ ọmọ Nàìjíríà láti bẹ̀rẹ̀ sí ní máa lo ẹ̀rọ ìkálẹ̀ léyìí tó jẹ́ pé ó ṣeé ṣe o kí ó dáwọ́ wàhálà tó ń ti ibi ìgbésùmọ̀mí àti olè jíjà dúró lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Lọ́wọ́ kan náà, ẹni tí ń ṣe olórí fún àwọn agbésùmọ̀mí ISWAP ti ṣetán báyìí láti fi arábìnrin kan Léyìí tó jẹ́ wípé ó wà lára àwọn tí wọ́n jí gbé nínú ọkọ̀ ojú irin ìyẹn lójúnà Kaduna sí Àbújá gbé. Ìròyìn fi hàn wípé arábìnrin ọ̀hún ní orúkọ rẹ̀ ń jẹ́ Azuva Lios John, léyìí tó jẹ́ wípé ẹni tí ń ṣe olórí àwọn agbésùmọ̀mí ọ̀hún ti ṣetán báyìí láti fi ṣe aya o. Ìròyìn ọ̀hún ṣe àfihàn wípé arábìnrin ọ̀hún ní kò ju ọmọ ọdún 21 lọ, tó yẹ wípé àwọn agbésùmọ̀mí ọ̀hún ń sọ wípé ọ̀gá àwọn ti nífẹ̀ẹ́ sí ọmọbìnrin náà tí wọ́n sì ṣetán láti fi ṣe aya. Ọ̀rọ̀ náà ló jáde láti ẹnu ẹni tí ń ṣe Túkọ̀ Màmú wípé ní àná, lẹ́yìn ìgbà tí àwọn agbésùmọ̀mí ọ̀hún fi àwọn mẹ́rin míì sílẹ̀ tó jẹ́ wípé àwọn náà wà lára àwọn tí wọ́n jí gbé o. Ìròyìn ọ̀hún wá tẹ̀wájú wípé Màmú ọ̀hún ló wá ń bẹ àwọn àjọ CAN pẹ̀lú ìjọba àpapọ̀ láti rí wípé wọ́n gba arábìnrin ọ̀hún sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kí ọ̀rọ̀ rẹ̀ má bàa dàbí ti Leah Sharibu. Ó ń bẹ àwọn tó jẹ́ àjọ CAN ọ̀hún láti má ṣe rí ọ̀rọ̀ ọ̀hún gẹ́gẹ́ bí ọ̀rọ̀ òṣèlú, kí wọ́n sì má mú gẹ́gẹ́ bí ní ọwọ́ yẹ̀bẹ́kẹ́. Ó tẹ̀wájú wípé yóò dá kí àjọ ọ̀hún tètè wá nǹkan ṣe sí kí wọ́n lè wá ọ̀nà míì láti gba ọmọbìnrin ọ̀hún sílẹ̀ o. Ó ní pé kí àjọ CAN tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ náà. Ìròyìn ọ̀hún tẹ̀wájú tí nígbà tí ẹni tí ń ṣe màmú ọ̀hún tún bẹ ìjọba àpapọ̀ láti rí wípé wọ́n gba àwọn yòókù léyìí tó tó 17 sílẹ̀ pẹ̀lú ọmọbìnrin náà kí ló di wípé ìgbà yóò lọ. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Ẹ má tún gbàgbé ńkọ́ lórí Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram ńkọ́, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ ní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá, ẹ̀rọ ìpolówó ọjà àwọn mọ̀lẹ́ máa já sí. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó ìròyìn ìtààmú àfún yín lẹ́ẹ̀kan sí i. Àwọn ọmọ Nàìjíríà ti bínú sí àwọn gómìnà látàrí ọ̀rọ̀ tí wọ́n sọ, tí wọ́n sì sọ fún wọn wípé kí wọ́n bá ti káwọn náà máa fi iṣẹ́ sílẹ̀ lẹ́yìn tó bá ti tó ọmọ ọdún 50 níye. Lọ́wọ́ kan náà, àwọn agbébọn ti fi kọmíṣánná ti Nasarawa sílẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, àwọn tí ó jẹ́ olórí ti ẹ̀sùn kọ́kù ISWAP ṣetán láti fi ọmọdébìnrin kan tí ò ju ọmọ ọdún 21 ṣe aya lọ. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a tún máa fi tòun tayọ̀ pàdé o. Ire o.